Ọ̀rọ̀ tí Wọlé Ṣóyínká sọ yẹn, ẹ jẹ́ ká kíyèsí o. Ọ̀rọ̀ aṣiwèrè nìkan ló máa ń yàtọ̀ sí gbogbo ọlọ́gbọ́n ayé yìí, rẹ́gí ló máa ń bára wọn mu. Ọ̀jọ̀gbọ́n Wọlé Ṣóyínká ló sọ̀rọ̀ kan. Ṣé ẹ sì mọ̀ pé bàbá náà kì í sọ̀rọ̀ dànù lásán? Bájá ò bá rí, ajá kì í gbó ni. Ṣóyínká ní bí nǹkan bá ń lọ bó ti ṣe ń lọ yìí, pé báwọn Buhari bá ń hùwà bí wọ́n ti ṣe ń hùwà yìí, bóyá ní Nàìjíríà yóò ṣàjọ̀dún democracy kankan lọ́dún tó ń bọ̀ o. Ṣóyínká ní bí Buhari ò bá jí gìrì kó ṣohun tó yẹ kó ṣe, pé gbogbo ìhàlẹ̀ tóun àtàwọn ọlọ́pàá ń ṣe kiri ìlú yìí ò ní dá kinní kan dúró, nítorí àwọn èèyàn tí wọ́n rí i pé mọ́tò Nàìjíríà fẹ́ẹ́ forí sọgi lẹ́tọ̀ọ́ láti sọ páwọn fẹ́ẹ́ bọ́ọ́lẹ̀ nínú ẹ̀ kó tóó di pé mọ́tò náà wọnú òkun lọ. Ṣóyínká lòun náà ò rírú èyí rí, páwọn ohun tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà yìí ò dáa, níbi tí gbogbo ìlú ti ń fi dùgbẹ̀dùgbẹ̀, tí kò sì sóhun tó jáde látẹnu àwọn tí wọ́n ń ṣèjọba ju irọ́, ìhàlẹ̀, ìdúnkookò mọ́ni àti ká fẹ́ẹ́ fagídí gba nǹkan oníǹkan lọ́wọ́ ẹ̀ lọ. Ní tòótọ́, àwọn ohun tó ń pa Nàìjíríà kú lọ rèé. Gbogbo eléyìí táwọn kan sì ń ṣe, tí wọ́n ń sáré gbé Buhari jáde bíi eégún láti wáá sọ̀rọ̀ ní gbangba tàbí láti máa ṣèrìn àjò kan tí ò ní láárí já kan, kò sóhun tí ó tìdí ẹ̀ yọ jẹ̀tẹ́ àti ìpayínkeke lọ, ìyẹn fún gbogbo àwọn tí wọ́n ń ṣe é. Bí Buhari bá fàlàáfíà fún Nàìjíríà, táwọn tí wọ́n ń ṣèjọba náà sì fàlàáfíà lóòótọ́, àkọ́kọ́ ohun tí wọn yóò ṣe ni láti mọ̀ pápáyàn làwọn Fúlàní tí wọ́n wà nílùú yìí, tí Buhari ó sì yọwọ́ yọsẹ̀ lọ́rọ̀ wọn. Buhari gbọ́dọ̀ jẹ́ káwọn jàǹdùkú Fúlàní yìí mọ̀ pé Nàìjíríà kì í ṣe ilé wọn, kì í ṣe ibi tí wọn ó jókòó sí, bẹ́ẹ̀ ni wọn ò sì gbọ́dọ̀ wálẹ̀ tàbí bùgbé kan fún wọn níbikíbi ní Nàìjíríà tiwa. Kí Buhari yéé fáwọn Haúsá Fúlàní dí gbogbo ipò tó bá ṣí sílẹ̀ nílé ìjọba. Òfin wà tó lòdì sírú eléyìí. Òfin wà tó sọ pé gbogbo ipò tó bá ti ń ṣí sílẹ̀ látorígun mẹ́rẹ̀ẹ̀rin Nàìjíríà ni kí wọ́n ti máa káwọn èèyàn sí. Kí ló dé tí Buhari wá ń tàwọn òfin yìí lójú, tí ó sì bìkítà ohun yòówù tó bá ṣẹlẹ̀? Ṣebí gbogbo ohun tó ń báwọn ẹ̀yà tó kù ní Nàìjíríà nínú rèé, tí kálukú sì fẹ́ẹ́ lọ, tí wọ́n láwọn ò ṣe Nàìjíríà yìí mọ́. Àbí kí láǹfààní orílẹ̀-èdè tá a wà tá a dàbí ẹrú, tá a jọ́mọ onílùú, tá a dàbí àjòjì, tí Fúlàní tó jólórí ìjọba ń gbáwọn ẹ̀yà tiẹ̀ gorí gbogbo wa? Ohun tó ti dọ̀pọ̀lọpọ̀ orílẹ̀-èdè rú láfíríkà àti kárí ayé rèé. Báwọn tí wọ́n ń ṣe eléyìí ní Nàìjíríà ò bá sì jáwọ́, ohun tí yóò forílẹ̀-èdè tiwa yìí náà nìyẹn o. Ohun tí Ṣóyínká ṣe ní bóyá ní Nàìjíríà ó tún ṣàjọ̀dún democracy míì mọ́ rèé, nítorí lójoojúmọ́ ni kinní náà ń le sí i. Àwọn tí wọ́n sì ń ṣèjọba ò sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà. Èké ni wọ́n ń ṣe, irọ́ ni wọ́n ń pa, nítorí wọ́n fẹ́ẹ́ fagbára sọ́jà àti tọlọ́pàá kó gbogbo ẹ̀yà tó kù sábẹ́ Fúlàní. Bẹ́ẹ̀ ìpínyà lásán leléyìí ó sì mú dání, nítorí kàkà kí kìnìún ṣakápò ẹkùn lọ̀rọ̀ náà yóò dà, oníkálukú ó máa ṣọdẹ ẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ ni. Ẹni tó bá sọ fún Buhari páwọn Fúlàní ó gba Nàìjíríà lọ́wọ́ àwa tó kù ń tàn jẹ ni o. Àlá tí ò ní lè ṣẹ láéláé ni. Ó ṣojú mi kòró nìyẹn o, nínú ìwé ìròyìn Aláròyé tó jáde lọ́sẹ̀ yìí.